A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ní Ọmágbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ àìjẹunẹdàn. Ìgbìmọ̀ tí ilé aṣojú-ṣòfin Ad hoc Committee gbé kalẹ̀ láti fi ṣe àwárí àjọ ìjọba tí ó dá awuyewuye sílẹ̀, Presidential Foreign Investment Promotion Council (PFIPC), ti sọ lánàá wípé àwọn ti ṣe àwárí ìwé-ẹ̀rí ìjọba 29 tí wọ́n yí (29 forged government documents) tí wọ́n tọpinpin dé ọ̀dọ̀ ayédèrú àjọ ìjọba tí wọn kò ṣe àgbékalẹ̀. Èyí ń wáyé bí ìgbìmọ̀ ṣe darí ọ̀gá ọlọ́pàá yányán kí ó pèsè ẹní pe ara rẹ̀ ní Director General PFIPC, Ọmọọba Adéyẹmí Adéníyì, síwájú àwọn aṣòfin láàárín wákàtí 48. Ìgbìmọ̀ tí Aṣòfin Yusuf Gagdi ti jẹ́ alága fi àṣẹ yìí lédè nígbà tí wọ́n padà sẹ́nu ìgbẹ́jọ́ lórí ìwádìí ní ilé ìgbìmọ̀ ńlá ìlú Àbújá lẹ́yìn tí wọ́n gbọ́ ẹ̀rí láti ọ̀dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà. Assistant Commissioner of Police Bashir Abdullahi tí ó ṣaṣojú IGP ṣe àfihàn wípé ọlọ́pàá ti fẹ̀ẹ̀kàn tẹ́lẹ̀ pé ẹ̀sùn oníkókó mẹ́jọ tako Adéyẹmí níwájú ilé-ẹjọ́ gíga ìlú Àbújá lẹ́yìn ìwádìí ìwé ẹ̀dùn ọkàn tí olórí òṣìṣẹ́ fún ààrẹ pè. Ó wáá kìlọ̀ fún àwọn aṣòfin lórí ìgbésẹ̀ tí ó lè mú ìdíwọ́ bá ìwádìí ẹ̀sùn ìwà ọ̀daràn àti ìgbẹ́jọ́ ilé-ẹjọ́. Abdullahi ní iléeṣẹ́ ọlọ́pàá ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ìwádìí yìí ní ìparí ọdún tí ó kọjá bí wọ́n ti pe ẹ̀sùn oníkókó mẹ́jọ sí ilé-ẹjọ́. Ó ṣàlàyé wípé àwọn ti fi ọwọ́ ṣìnkún òfin mú Adéyẹmí, àwọn kò sì fẹ́ àtẹ̀jáde tí ó lè tako ìgbẹ́jọ́ tó ń lọ lọ́wọ́. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo ìkìlọ̀, ìgbìmọ̀ ṣì ń béèrè fún ẹ̀rí lórí àwọn ìwé ẹ̀rí iwájú wọn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Gómìnà ìpínlẹ̀ Edo Monday Okpebholo ti ké sí àwọn ọdẹ aṣọ́gbó (Forest Guard) 497 tí wọ́n ṣẹ̀ṣẹ̀ parí ìdánilẹ́kọ̀ọ́ kí wọ́n dáàbò bo gbogbo aginjù kí wọ́n sì túbọ̀ mú ètò ààbò le ní ìpínlẹ̀. Gómìnà pàṣẹ yìí níbi ayẹyẹ ìparí ìdánilẹ́kọ̀ọ́ Passing Out Parade tí ó wáyé ní Police Training School, Ogida Barracks, Benin City. Gómìnà tí olórí òṣìṣẹ́ Musa Yakubu ṣaṣojú fi àfojúsùn ìṣèjọba rẹ̀ hàn láti ṣe àlékún ààbò kí wọ́n sì rí i dájú wípé àwọn olùgbé ní agbègbè tí ó pamọ́ nínú ewu. Bí ó ti kí wọn kú oríire ìparí ìdánilẹ́kọ̀ọ́ tó jinlẹ̀, gómìnà wàá rọ̀ wọ́n kí wọ́n gbé ìwà ọmọlúàbí ró bí wọ́n ti ń bẹ̀rẹ̀ iṣẹ́ wọn káàkiri ìlú tí aginjù wà ní ìpínlẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Daily Independent tó jáde lónìí. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọlá Adeleke ti kéde ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 28 oṣù keje ọdún 2026 ní ọjọ́ ìsinmi láti lè fún àwọn òṣìṣẹ́ ìjọba àti àwọn mìíràn láàyè láti lọ́ọ́ gba káàdì ìdìbò PVCs. Nínú àtẹ̀jáde àná láti ọwọ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ Ọláwálé Rasheed ni wọ́n ti ní ìsinmi yìí ní láti fún àwọn òṣìṣẹ́ láàyè àti ṣètò káàdì ìdìbò kí ìgbésẹ̀ yìí tóó wá sópin. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde yìí ṣe ṣàlàyé, àwọn tí iṣẹ́ wọn ṣe kókó jù lọ bíi òṣìṣẹ́ ètò ìlera, òṣìṣẹ́ aláàbò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọ́n gbà ní ìmọ̀ràn kí wọ́n ṣe ètò láàárín ara wọn kí èyí má bàa ní ìpalára fún ẹ̀mí ará ìlú. Gómìnà Adeleke rọ òṣìṣẹ́ ìjọba àti àwọn òṣìṣẹ́ mìíràn kí wọ́n tètè gba káàdì ìdìbò wọn ní kíákíá bí ó ti rán wọn létí pàtàkì ètò ìdìbò oṣù tó ń bọ̀ fún ìpínlẹ̀ àti ọjọ́ ọ̀la. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Lánàá ni olùdíje du ipò ààrẹ láti ẹgbẹ́ òṣèlú National Democratic Congress (NDC) Peter Obi gba ìkó lórí láti iléeṣẹ́ ààrẹ fún ọ̀rọ̀ tí ó sọ tako ìṣèjọba Ààrẹ Bọ́lá Tinubu níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò orí ẹ̀rọ amóhùnmáwòrán ní ọjọ́ Àìkú. Amúgbálẹ́gbẹ̀ẹ́ ààrẹ lórí ìròyìn àti ọgbọ́n inú Báyọ̀ Ọ̀nànúgà fi ẹ̀sùn kan Obi wípé gbogbo ìgbà ló ń kúrò ní ẹgbẹ́ òṣèlú kan bọ́ sí òmíràn, wípé iṣẹ́ òṣèlú Ààrẹ Tinubu kò fi nǹkan kan jọ ti Obi. Nínú àtẹ̀jáde orí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ X ní Ọ̀nànúgà ti da ọ̀rọ̀ Obi nù wípé ó jẹ́ ìkùnà àti sọ èròǹgbà rẹ̀ fún ìdìbò ọdún 2027 jí padà, bí ó ti ṣe àpèjúwe rẹ̀ ní "public relations disaster". Ó ní àfiwé tí Obi ṣe lórí ìrìnàjò òṣèlú rẹ̀ láàárín ẹgbẹ́ kan sí òmíràn pẹ̀lú ìrìnàjò òṣèlú Tinubu jẹ́ ìṣinilọ́kàn.
Ọ̀nànúgà tẹnumọ́ wípé àfojúsùn ààrẹ wà síbẹ̀ fún ìlọsíwájú ètò òṣèlú ní gbogbo ọjọ́ ayé rẹ̀ tó fi ń ṣe òṣèlú. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọ̀nànúgà, Tinubu bẹ̀rẹ̀ iṣẹ́ òṣèlú láti ẹgbẹ́ Social Democratic Party (SDP) níbi tí ó ti jáwé olúborí ètò ìdìbò lọ ilé aṣòfin kí ó tó di ọ̀kan lára ènìyàn pàtàkì tí wọ́n jà fitafita tako bí wọ́n ti wọ́gi lé ètò ìdìbò June 12, 1993. Ó ṣe ìrántí bí Tinubu ò ṣe gbà fún àwọn ológun tí ó ń kànńpá nínú pro-democracy, fi ara da àhámọ́ kí ó tó padà lọ àtìpó (exile) níbi tí ó ti tẹ̀síwájú nínú ìpolongo rẹ̀ fún ìṣèjọba tiwantiwa kí ó tó padà sí Nàìjíríà ní 1998 láti wá darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú Alliance for Democracy (AD). Amúgbálẹ́gbẹ̀ẹ́ ààrẹ fìdí ẹ̀ múlẹ̀ wípé bí ó tilẹ̀ jẹ́ wípé AD padà kojú ìṣòro abẹ́nú, Tinubu kò fi ẹgbẹ́ sílẹ̀ kí wọ́n tó lọ wá yí padà sí Action Congress (AC) tí ó padà di Action Congress of Nigeria (ACN) kí gbogbo rẹ̀ tó wá parapọ̀ di All Progressives Congress (APC). Ó ní ojúnà kan náà ni Tinubu ń tọ̀ fún ìdàgbàsókè ètò òṣèlú fún gbogbo àkókò iṣẹ́ òṣèlú rẹ̀. Gómìnà àná fún ìpínlẹ̀ Edo Adams Oshiomhole náà fi ẹ̀sùn kan gómìnà àná fún ìpínlẹ̀ Anambra wípé ó ṣi ètò ọrọ̀-ajé Nàìjíríà gbé fún kíkó iṣẹ́ lọ òkè òkun yálà tí ìbá fi pèsè iṣẹ́ fún ọmọ Nàìjíríà. Sẹ́nẹ́tọ̀ tí ó gbè lẹ́yìn òfin ọrọ̀-ajé Ààrẹ Tinubu ní ọrọ̀-ajé ti ń rú gẹ́gẹ́ sí i pẹ̀lú gbogbo ìpèníjà tí àtúpalẹ̀ òfin dá sílẹ̀. Oshiomhole tí ó sọ̀rọ̀ lórí ètò TVC lánàá fèsì sí ọ̀rọ̀ Obi ọjọ́ Àìkú lórí Channels Television tí ó sọ wípé Tinubu kò ní irúfẹ́ agbára tí ó fi darí ìpínlẹ̀ Èkó mọ́, kí ó lọ fẹ̀yìntì. Oshiomhole ní gómìnà àná fún ìpínlẹ̀ Anambra kò ní ìrírí láti mọ rírì bí ìṣòro ọrọ̀-ajé Nàìjíríà ṣe walẹ̀ jìn tó nígbà tí Tinubu gba ìṣàkóso. Ó ní Tinubu jogún ọrọ̀-ajé tí ó ti lọlẹ̀ pátápátá, ó sì ní láti tún un ṣe, ṣùgbọ́n ìgbésẹ̀ yìí nílò àtúpalẹ̀ láti dènà kí ó má baà wó lulẹ̀ pátápátá. Oshiomhole ní Obi gẹ́gẹ́ bí oníṣòwò fi ojú okòòwò wo ọrọ̀-ajé Nàìjíríà láì gba ọ̀nà ìdàgbàsókè ilé-iṣẹ́, láì mọ̀ wípé ìdàgbàsókè ọrọ̀-ajé dá lórí ìdásílẹ̀ ilé-iṣẹ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Olùdíje du ipò gómìnà ìpínlẹ̀ Ògùn láti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC), Senator Ọlámilẹ́kan Adéọlá tí gbogbo ènìyàn mọ̀ sí Yayi ti ṣe àgbékalẹ̀ ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ àti owó scholarships and bursaries fún akẹ́kọ̀ọ́ ọmọ onílùú 5,312 káàkiri ìpínlẹ̀ gẹ́gẹ́ bí ara ìtẹ̀síwájú ìdókòòwò rẹ̀ lórí ètò ẹ̀kọ́ àti ìdàgbàsókè ènìyàn. Adéọlá ṣe àfihàn yìí níbi ẹlẹ́ẹ̀kẹta ètò Yayi Scholarship/Bursary Award tí ó wáyé ní ìlú Abẹ́òkúta ní ọjọ́ Àìkú, ọjọ́ 26 oṣù keje ọdún 2026. Ó lé ní 17,000 akẹ́kọ̀ọ́ tí ó fi orúkọ sílẹ̀ fún ètò ẹlẹ́ẹ̀kẹta, 1,735 rí scholarship gbà nígbà tí àwọn 3,577 gba owó fún bursary. Ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ tí ó bẹ̀rẹ̀ láti ọdún kẹta sẹ́yìn yìí wà fún àwọn akẹ́kọ̀ọ́ iléèwé gíga láti ìjọba ìbílẹ̀ 20 ní ìpínlẹ̀ Ògùn tí wọ́n fi ṣe àdínkù àjàgà lọ́rùn mọ̀lẹ́bí, àlékún àǹfààní sí ètò ẹ̀kọ́ àti àtìlẹ́yìn ẹ̀kọ́ tó yanjú fún àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n wá láti ìdílé tó kù díẹ̀ káàtó fún. Nígbà tí ó ń sọ̀rọ̀ níbi ayẹyẹ tí ó wáyé ní gbọ̀ngàn ilé ìtura H3 Hotel and Event Centre, Abẹ́òkúta, Yayi ṣàlàyé wípé ìdásí yìí wáyé láti fi ṣe ìrànlọ́wọ́ fún akẹ́kọ̀ọ́ àti òbí, kí wọ́n sì rí i dájú wípé kò sí ọmọ bíbí ìpínlẹ̀ Ògùn tí ó já iléèwé jù sílẹ̀ (drop out) látàrí àìrí owó iléèwé san. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Daily Independent tó jáde lónìí. Ilẹ̀ Japan ti fi ìkìlọ̀ léde lórí ìjàm̀bá omílẹ̀ earthquake lẹ́yìn omílẹ̀ alágbára 7.1 magnitude tí ó kọlu orílẹ̀-èdè ní ọjọ́ Ìṣẹ́gun tí ó sọ ẹgbẹ̀lẹ́gbẹ̀ ilé di ahoro.
Àjọ alámòójútó ojú-ọjọ́ ní Japan Meteorological Agency ní omilẹ̀ tí ó tó ìwọ̀n bàtà 3 wáyé láàárín aago 4 kọjá ìṣẹ́jú 27 ní island Kyushu. Ilé-iṣẹ́ ìròyìn NHK ní ó ṣeé ṣe kí wọ́n ti ṣe àkọọ́lẹ̀ bí agbára yìí ṣe pọ̀ tó. 55,000 ìdílé 45,000 households ní kò sí iná mọ̀nàmọ́ná ní ẹkùn Kumamoto. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí a tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́, kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.